Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí wọ́n wá láti ká mọ̀ èèyàn lọ́wọ́, mi ò ní foyè mi kàn án. Díẹ̀ ní nísìnyí, ó jọ gàtó, kò jọ gàtó, jẹ́ kó fẹsẹ̀ méjì dúró báyìí. Ṣé iná wo lẹ̀ ń wẹnu ọkọ́? Ẹni tó fẹ́ joyè lónìí, ẹni tó tó yìí jẹ ni. Ọmọ dáadáa ni. Mo ti ń sọ tipẹ́ pé mo fẹ́ fi ọmọ yìí joyè, ṣùgbọ́n kí ni màá ní ká mọ lọ́wọ́ tí màá fi joyè yìí? Ìgbà tó yá, Ọlọ́run dẹ̀ fi hàn mí pé ẹni tá ò gbọ́dọ̀ lùsì láwùjọ eléyìí o. Ó dá lọ́mọ, ó gbóyà, ó dẹ̀ ń ṣiṣẹ́ ribiribi. Èyí tí ó tẹ̀ tó ṣe tó kò mí ni pé ó tún kó àwọn ọmọ ìlú ṣiṣẹ́ nígbà tí òṣìṣẹ́ ń ta yìí, àwọn ọmọ ìlú ń ríṣẹ́ ṣe. Kò dẹ̀ fojú kéré èèyàn. Ó nọ̀rọ̀ kan lọ́dọ̀ mi, mò ń sọ, mò ń sọ, mò ń sọ. Ibi tó ti wí ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ mi ni pé ó bá ti lè wórí ọmọ ìlú, ká má gbàgbé àwọn ọmọ ìlú o. Torí ilé làbọ̀ sí mi ẹni bá roko. Mo gbójú sẹ̀gbẹ́ báyìí, mo ní à, ṣé ẹnu lágbájá yìí nìkan báyìí ti gbọ́? Ó ti wọnú ìwé mi. Ẹni tó bá wá ire fún ọmọ làkejì ẹ̀, ire náà kò ní bọ́ lọ́wọ́ òun náà. Tó bá sọ pé jàfó, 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 jàfó kì í ṣe nǹkan burúkú o. Jàfó kì í ṣe nǹkan burúkú, kó lè dáa ló ń ṣe. Torí náà kọ́, inú mi dùn fún ọjọ́ ìní. Àbá ti jẹ oyè yìí nígbà tí mo ti ṣe ọdún 45 oyè lórí oyè. Làbá ti jẹ́ mọ́ oyè tá a jẹ. Ṣùgbọ́n nǹkan kan tó tún ga, ó jẹ́ ká shift ọjọ́ náà. A dúpẹ́ pé ọjọ́ náà dẹ̀ wá kò sí ní. Ẹni tó ní ìlọsíwájú àti ìdàgbàsókè kì í ṣe fún tara ẹ̀ nìkan, fún gbogbo gbogbo èèyàn mùtúmùtẹ̀. Tó bá kó òbí nísìnyí, nǹkan ńlá ló tún lọ ṣe o, tó tún lọ ṣe. Bàbá ńlá ilé ìtura fún gbogbo mùtúmùwà, ó mà ti gbé kalẹ̀ sínú Àwórì nísìnyí. Ó dẹ̀ rò pé tó bá ti kó òbí nísìnyí, wọ́n lọ kọ́ọ̀tì. Ẹ́ á lọ gé òkun yẹn, òkun lè yẹn. Ìyẹn di díẹ̀. Ọmọ tó mọ́nú bàbá àti ìyá ni. Tẹ́ ẹ bá mọ̀, èmi ló yàwó ẹ̀ fún yín o. Torí mo mọ̀ láti lẹ̀ ni. Nígbà tí mo fẹ́ ìyá àwọn ilé, àwọn chairman yìí. Ọmọ. Ọlọ́run ló wà, Ọlọ́run ló mọ̀ táwọn bá ti wà lọ́run tó ń ròjò. So torí náà kọ́, bó ti ń ṣe lé nìyí, nǹkan tó ṣe lé ní pọ̀, ó ń ṣòye. Èmi tún ní ọjọ́ bíi bàbá ẹ̀ tó nù fẹ́ kó pọ̀ tóun fi ṣe ayẹyẹ ní. Bẹ́ẹ̀ náà náà tún lọ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ńláńlá tó bá ti kó bí nísìnyí. Ẹlòmíì wà kó ronú débi gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí.
Màá gbà máa yà lónítọ̀ máa máa gùn títí títí kò tẹ̀ ní rójú nǹkan tó ń ṣe láyé. Torí náà kọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run náà dẹ̀ ṣínà fún gbogbo yín o. Torí náà kọ́, gbogbo ìgbà tí ẹ bá ti rí ẹni tó ń pè ní Jàfó, ẹ máa jó kí kẹ́ máa yọ̀ kí ni o. Ọmọ dáadáa ni, ó dẹ̀ fẹ́ lọ síwájú ọ̀pọ̀lọpọ̀ púpọ̀. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Torí náà kọ́, kó máa jẹ́ pé mo jókòó síbí ń pa ìtàn. Ẹ wá pẹ̀lú dáadáa, àpadà yín sílé dáadáa náà lè máa tó fi padà o. Ire la máa máa bára wa ṣe o. Olúwa dúró tì wá o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀tọ́ dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀ kó dìde. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, wá gbé ọba lọ àdọ̀bálẹ̀. That's it. Ó ṣe dìde, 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 ah, dìde, dìde, dìde. Ẹ ó yá kúnlẹ̀. Kí ni orúkọ? Ok, Sulaimon. Ó tẹ̀ ń gbàgbé orúkọ bàbá ẹ̀, ó máa fẹ́ràn bàbá ẹ̀ pọ̀. Sulaimon Rájí, á dáa fún ẹ, á dáa fún ẹ, á dáa fún ẹ, á rọ̀ ẹ́ lọ́rùn. Olúwa wà pẹ̀lú ẹ, Olúwa dúró tì ẹ́. Gbogbo nǹkan dáadáa tó ń ṣe, dáadáa tí ọ náà ò ní bàjẹ́. Olúwa dúró tì ẹ́, Olúwa wà pẹ̀lú ẹ. Wàá máa lọ láyọ̀, wàá máa bọ̀ láyọ̀. Gbogbo ibi tó bá lọ, tó bá wọ ọkọ̀ ọlẹ̀, kò ní jam. Tó bá wọ ọkọ̀ orí omi, kò ní rì. Tó bá wọ ọkọ̀ òkè, kò ní crash. Wàá máa lọ láyọ̀, wàá máa bọ̀ láyọ̀. Iṣẹ́ tí fi máa pààyàn, ò ní jàjẹ́ bẹ́ẹ̀. Ire ló máa máa ṣe. Ire ló máa máa ṣe. Oyè tó ń jẹ léde yìí, wàá mọ̀ ọ́ lórí owó, wàá mọ̀ ọ́ lórí ọmọ, wàá mọ̀ ọ́ lórí àlàáfíà. O ti ń náwó, o ti rówó tó ń ná tẹ́lẹ̀tẹ́lẹ̀, o máa tún rí èyí tó jù bẹ́ẹ̀ lọ. O ò ní kébàámọ̀, o ò ní ráburú. Àwọn ìyàwó ẹ̀ wọ́n á máa finú ṣoyún, wọ́n á máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Olúwa dúró tì ẹ́ o, Olúwa wà pẹ̀lú ẹ o, Olúwa dúró tì ẹ́ o, Olúwa wà pẹ̀lú ẹ o. Bàbá ẹ á dàgbà, á dògbó, á ṣoríire, o ò ní jábọ́, òun náà ò dẹ̀ ní lọ báyìí. Á tó ẹ tọ́jú, ó tẹ̀ ti ṣọmọ lójú ẹ̀, wàá túbọ̀ máa ṣọmọ yẹn. Gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ lò, ìbejì ẹ, ìbejì ẹ, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ́ á dáa fún ẹ, á rọ̀ ẹ́ lọ́rùn, Olúwa wà pẹ̀lú yín. Ẹ ní ṣe tó dáa, ètò dáa lẹ máa máa ṣe o, ẹ dẹ̀ kóra yín jẹ̀pẹ́. Olúwa wà pẹ̀lú yín, Olúwa dá wọn sí fún ẹ. Àwọn ọmọ ò ní ṣẹ́kù wọn níyàn kú o. Olúwa máa dúró tì ẹ́, Olúwa máa wà pẹ̀lú ẹ o. Tó máa jẹ léde, ẹlẹ́dẹ̀ẹ́ ò ní gbàbọ̀dì. Oyè owó, oyè ọmọ, oyè ayọ̀, oyè àlàáfíà ló máa jẹ. Ah, oyè yìí, bá mọ̀ mi ò jẹ́, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ tiẹ̀. Ah, àṣé bá mọ̀, bá ti lọ gba oyè níjà gẹ́gẹ́ látijọ́ yìí, bẹ́ẹ̀ náà ló máa ṣòye. Olúwa dúró tì ẹ́ o. Ò ní ṣẹ́kù ò níyàn kú o. Olúwa wà pẹ̀lú ẹ o. Àjọ ń jẹ ni, àjọ ń jẹ, àjọ ń mu. Ọtí ni, ẹnu ọtí ọtí, ẹnu bàbà oníbàjẹ́, o ò ní Gbogbo àwọn tó bá bí wọn ò ní ṣẹ́kù, wọn ò ní nàkú, wọ́n á dàgbà, wọ́n á ṣoríire, wọ́n á tún bí rẹpẹtẹ sí o. Àwọn ìyàwó, àwọn ìyàwó, olóyè mi máa bímọ yìí o. Lẹ́yìn tó bá ṣòye tó máa bímọ yìí. Gbogbo yẹn fi mọ́tò yẹn fẹ̀yìn gbọ́mọ pọ̀ o. Olúwa dá yín sí o. Ṣúgà ní nǹkan aládùn ni. Ayé á máa dùn. Ó ní rí nǹkan bànújẹ́. Inú ò ní bàjẹ́. Ayọ̀ ní tọmọ ọlọ́mọ, ayọ̀ ló máa jẹ́ tiẹ̀. Olúwa dúró tì ẹ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún nǹkan ayọ̀ ni, nǹkan aládùn ni, ayé ẹ̀ máa máa tẹ̀síwájú. Síwájú àti síwájú sí i, kò ní bàjẹ́ fún ẹ rárá. Olúwa wà pẹ̀lú ẹ. Á dùn ojú ọ̀nà ní bàjẹ́. Ayé á máa dùn, á máa dùn, á máa dùn. Olóyè gidi. Ayé á máa dùn bí oyin. Kò ní burú fún ẹ, kò ní bàjẹ́ fún ẹ. Olúwa máa wà pẹ̀lú ẹ. Ayé ẹ̀ gan, nǹkan ayọ̀ ló máa máa ṣe.
Ẹ̀mí lè zoom ẹ̀ máa yà wọ́n, mo máa tún yà ara kábíyèsí ni. Mo kàn manage gan bí ẹ wò, ẹ wo ṣọ́, ẹ wo iṣẹ́ nǹkan tí mo yà. Owó bá rí wọn ní láìpẹ́.
Olúwa dúró tì ẹ́. Ẹ̀yin olóyè, ó mà ti ń tí níbi onílẹ̀kẹ̀. Ṣé ká gbé sí? Ká gbé sí? Ẹwà ọkùnrin náà dá púpọ̀. Ẹ ṣé. Ìlẹ̀kẹ̀ tí mo gbé kọ́ ẹ lọ́rùn yìí, kò ní jẹ́ tikú, kò ní jẹ́ tàrùn. Wọn ò ní fífẹ́ lọ sọ́gbà ọlọ́pàá, wọn ò ní fífẹ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ìlẹ̀kẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún ẹ o. Ọlọ́run wà pẹ̀lú ẹ o. Ọlọ́run dúró tì ẹ́ o. Ìlà ń kọ́. Ẹ rí. Kí la ṣe máa rí fìlà nísìnyí? Ọ̀yá o, ẹ wá fìlà o.
Owó fìlà.
Abe.
Abe.
Esther. Esther.
Yes. Ẹyẹ wá support. Olúńlá o, ẹ wá support.
Nǹkan wà lórí ẹ̀ lè dìde.
Ẹgbẹ́ máìkì sí Alájí lẹ́nu bá pè wọ́n. Ẹgbẹ́ máìkì sí Alájí lẹ́nu bá pè wọ́n.
Don't go anywhere, they are coming there. Ọtí ń bọ̀ wá. Ó yá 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 yá. Ẹ jẹ́ kó kún ọ. Ẹ jẹ́ máa wọ́n wọ́n wọ́n. Yá yá. Ó yá. Secretary. Secretary ó yá.
Ẹ wọ́n fẹ́ gbà pọ̀, kábíyèsí náà ló ní pé kó gbà pọ̀, kábíyèsí ló ní pé kó gbà pọ̀.
Bayan.
Onígbàdé sà. Onígbàdé.
Kẹ̀kẹ́ parí ni o.
Ìbejì.
Kò sí ẹgbẹ́ ṣe
Tó yẹ kó lọ wáyé ní ẹ̀yìn.
Mi lè dúró síbẹ̀ yẹn, mo lè dúró.
Lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn náà.
Ẹ̀gbọ́n lọ́hùn.
Oyè balẹ̀. Oyè ọba méjì lọ́wọ́.
Ẹni bẹ́ẹ̀ sọ
Ẹ̀yin olóyè.
Wọ́n iṣẹ́ ni àwọn
Ẹ ní ìbòrùn ni ìbòrùn lẹ́ máa fi pa ọ̀ ní ìbòrùn.
That is the installation of Chief Sulaiman Adesina Raji Jafo Authority as the Oluomo of Ijaniki Kingdom.
Nígbà yìí sórí ọ̀pá yìí, ọ̀pá oyè ẹni wọ́n ti kó omi nísìnyí, wọ́n máa tẹ̀lé bí ọlọ́lá ni o. Ọ̀pá yìí, ọ̀pá àgbà ni lágbára Ọlọ́run. Tí bá ti pè é pé mítìn wà lé ọba o, ẹ máa bọ̀ ní mítìn o, wọ́n máa fọ̀pá ìtẹ̀lẹ̀. Bóyá lé o, bóyá lé àlọ́ ẹ̀. Gbogbo àwọn tí mo sọ yìí, ẹni tó bá ti déwájú mi, wàá ya ká tó sọ lẹ́nu. Ó gbọ́dọ̀ tẹ̀pá níwájú mi o. Ó dẹ̀ gbọ́dọ̀ tẹ̀pá níwájú ọba kankan. Àìbọ́ba dájò kí o, ẹ sí fìlà, ẹ sí fìlà yìí. Àìbọ́ba dájò
Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda fún wa lójú agbóńbí yìí.
ẹ sí fìlà.
Àwọn ìyàwó wọn àtàwọn close associate wọn la fẹ́ kàn wà bí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Olúwa ló jẹ́ o.
ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa yọ̀ǹda lójú agbóńbí sà.
Ṣé ẹ rí oyè bàbá yìí? Kò gbọ́dọ̀ yẹ ní wọ́nranwọ̀nran. Bẹ́ẹ̀ ni, sàtífíkẹ́tì oyè ni Olúwa wà pẹ̀lú ẹ̀.
That is the certificate as Olúọmọ of Ijaniki Kingdom.
Ọjọ́ ayọ̀ ló máa máa rí. Tó orúkọ oyè tó jẹ ní Olú Ọmọ Ìjànìkì. Olú ló máa jẹ́ títí ayé. Òní lọ́lẹ̀, òní lọ.
Congratulations to the Lord of Namora, Lagos State, and affiliates of Road Transport Employers Association of Nigeria under the leadership of Alhaji Musa Muhammed Metakobi One, the Deputy Chairman, Road Federal Republic of Nigeria. Congratulations. DJ, please hold it. Olóyè sà, Olú ọmọ sà, ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè please, ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda fún mi. Please give chance here. Ẹ jọ̀ọ́. That is Olúọmọ and the Executive Chairman, Ọ̀tọ̀ọ̀rì LCDA, Prince Musibau Adekunle Ashafa, and the birthday boy, Baba Raji Ayemojuba, the father of Olúọmọ of Ijaniki Kingdom. Bàbá tó yẹ pé gbogbo ìgbà àlàáfíà ni wọ́n fi ń wá. Congratulations. Hello, hello. Olúọmọ sir. Please, the presentation. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣe presentation yìí. Àwọn tí wọ́n cherish Lord of Namora, the Olúọmọ of Ijaniki. Àwọn ni wọ́n gbé eléyìí wá. Thank you. Sir, lẹ́yìn yẹn sà, ẹ lọ kọsẹ̀ nídùú ìgbẹ̀du pẹ̀lú àwọn èèyàn yín. Àwọn ọmọlé wà ń bí. Àwọn ọmọlé wà ń bí.
Olú ọmọ àwọn yúùtù Ìjànikin, wọ́n láwọn gbádùn yín, ẹ máa tọ́jú wọn dáadáa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.